Ìpàdé yìí ni ó fún ẹni tó nífẹ̀ẹ́ láti díje sípò ààrẹ orílẹ̀-èdè yìí látinú ẹgbẹ́ òṣèlú YPP ní àǹfààní láti ṣe ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Ògùn lórí àwọn ọ̀rọ̀ tó ṣe kókó sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà bẹ́tò ìdìbò àpapọ̀ ọdún 2027 ṣe ń súnmọ́ etílé. Ọ̀gbẹ́ni Jídé Fìlàní ṣàlàyé pé ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí ni ó ṣí àǹfààní kan sílẹ̀ fún àjọṣepọ̀ tí ó gbómọ́rán eléyìí tí a fi gbọ́dọ̀ ní ìkópa tí ó yẹ àti òǹkà àwọn tó pọ̀ láti lè mú ìlọsíwájú dé bá orílẹ̀-èdè yìí dípò kí a máa ṣe ìfẹ̀hónúhàn lórí ìwé ìlànà ètò ìdìbò tí Ààrẹ Bọ́lá Tinubu ṣẹ̀ṣẹ̀ fọwọ́ sí láìpẹ́ yìí. Ó ní ọdún 2027 ni yóò jẹ́ ọdún kan pàtàkì níbi tí àwọn tó nífọ̀n léèékánná nídìí ètò òṣèlú fi gbọ́dọ̀ ṣe ìrúnisókè tó yẹ fún àwọn aráàlú lórí ìdí tí wọ́n fi gbọ́dọ̀ lọ́wọ́ sí ètò ìṣèjọba tó ń lọ lọ́wọ́. Nígbà tó wòye pé òǹkà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí ni ó ti fẹ́rẹ̀ tó mílíọ̀nù lọ́nà 300. Ó ní ìṣòro kan tó ń kojú orílẹ̀-èdè yìí sì ni bí àwọn èèyàn ṣe máa ń yàgò fún àti kópa nínú ètò ìdìbò. Ó ní ohun tí a gbọ́dọ̀ ṣe ni láti lè ṣe ìrúnisókè àti ìlanilọ́yẹ̀ tó tọ́ fún wọn kí eléyìí kó lè yípadà. Alága ẹgbẹ́ òṣèlú YPP, ìyẹn Young Progressives Party nípínlẹ̀ Ògùn, Olúwaṣèyífúnmi Adéyẹmí ṣàlàyé pé ìpínlẹ̀ Ògùn ní ọ̀pá ìtìlẹ̀ fún ti ètò òṣèlú lórílẹ̀-èdè yìí, ó sì jẹ́ ọ̀nà kan gbòógì fún àṣeyọrí nínú ètò òṣèlú. Ó wáá rọ àwọn alága ẹgbẹ́ òṣèlú gbogbo tó wà níkàlẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún adíje sípò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú òun. Kó tó di pé ó lọ kúrò nípìnlẹ̀ Ògùn ní Ọ̀gbẹ́ni Jídé Fìlàní ti ṣe àwọn àlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí ọ̀nà tí a lè gbà yanjú ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè yìí, ọ̀nà tí a lè gbà rí sí ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu, ọ̀nà tí a lè gbà láti dín ìṣòro àìríṣẹ́ṣe àwọn ọ̀dọ́ kù àti ọ̀nà tí a lè gbà láti lè mú àìfigbákanbọ̀kan nínú túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ sí i nínú ètò ìṣèjọba ilẹ̀ Nàìjíríà. Yẹmí Dálemọ̀ ló jábọ̀ ìròyìn.